Òlò amọ́lẹ́wà kan ń bẹ tí mo fẹ́ ròyìn rẹ̀ fáráyé. Ẹlẹ́rìn ẹ̀yẹ akọni ọmọ tí dé sí ní bí ogun. Edo State lọmọ ológo sì ti ṣẹ̀wá, ó tó gbójúlé òlò ẹlẹ́jẹ̀ tútù tó mìíní jọ̀jọ̀. Ẹnusẹ́ Amẹ́sẹ̀ lórúkọ awẹ́lẹ́wà yìí ń jẹ́. Tá a bá ń perí akọni káfíńdà lálẹ́ gàràgàgà, ọmọ tó nàmọ́ pani. Aláṣẹ Lifla Skin Care, níbi tárúgbó ti ń domidan. Ọ̀pọ̀ ìyàwó gómìnà pẹ̀lú àwọn senators tí ń bẹ lórílẹ̀‐èdè yìí, ibẹ̀ ni wọ́n ti ń ṣoge tiwọn. Báàrẹ̀ ni táyé ń rí bí ẹni tó wọ̀wọ́ lọ́gán tí wọ́n bá délé iṣẹ́ wọn ni wọ́n ń di sóyòyòyò. Ó káre mama Osasieme, dákun tẹ̀síwájú, ojú ò lè tì ọ́. Mama Etinosa, ó káre ọmọ tó nà máa pa. Mrs Enuse Ameze rẹwà lóbìnrin tẹ̀gẹ̀kọ́, ó pupa, ó sì gbọ́nlẹ̀, orí bọ̀rọ̀kọ̀tọ̀. Ọmọ ológo, dákun mọ́ dá gòjògòjò ṣe bọ́lọ́run àṣẹ̀dá sánmọ̀ ń lògo àṣírí. Ibi ẹyẹ lèkelèké tí ń fọṣọ tí ò yẹ nìkan àjẹpé ayé màmá ológo. Yeye òsásẹ́mẹ̀ẹ́dùn ń wò ó gúnrégé. African Queen lọmọ ológo, mo fẹ́ kẹ́ ẹ gbà bẹ́ẹ̀. Ó káre káká bàtà tí hámọ́ lẹ́nu ògiri àlàpàkọlù wọn ajámọ́láyà àgbètì fọ́ ọmọlágídí lórí ọjọ́ gbogbo bí ọdún Ṣàngó tí ò gbọdọ̀ tẹríba fọ́ya. Ọ̀ká orí ebè tí ń lé fùrùkọ́kọ́ abẹ̀mú tí málágídí gbé jẹ́ agbọ́n olóko mama tí sojú alábòsí kàṣàkàṣà. Ìyáàfin Motúnráyọ̀ ọmọ olóní mo yọ̀ lónìí kí ọ fún tàkókò yìí. Ó ní kó o pẹ́ láyé, kó o gbórí ìtẹ́pàṣẹ yeye Etinosa, kó o gbélé ayé ṣe rere. Ó ní kó o dàgbà ọ̀jẹ̀, kó o gbénú ògo jòkó sí bámúbámú. Ó ní kó o pẹ́ bíi mọ́pẹ́, kó o bá wọn lẹ́mi tó gùn lókè èèpẹ̀. Àjànàkú tá a bá ní kọ́ mọ̀ ó yanjú. Madam Erunse Ameze aka Elizabeth the Queen, ọmọ tó ráyé wá, èmi ní yọ yín lẹ́nu náà. Ẹgbẹ́ ẹgbógomi, ẹgbẹ́ aláyọnusọ girigiri kan ò sí. Ọlọ́run ló nawó ẹ̀ sókè fojú rí. Ọba tó láyé ló ní òun mọ̀ ṣe lọ. Màmá olóríire, dákun continue. Ó kárekáre èyí mẹ́nugún, ọmọ tó jọmọ lọ tí wọ́n ń sọ nígboro, ọ̀kan ṣoṣo òṣùpá òrékelẹ́wà kan bèbí tó ṣá proper. Ọjọ́ orí ò ṣe nǹkan fẹ́ni ọba dániwáyé pinnu láti gbéga. Eyín mẹ́nugún ìbàdí àrán, ọmọge tí mọ́kọ ọlọ́kọ tọ̀ sí ṣòkòtò. Tó bá dọjọ́ ìbí ẹ ti ń bọ̀, ń ó kì ọ́ bí ológun ẹrú, ń ó kì ọ́ bí ọlọ́gbọ̀n ìwọ̀fà apọ́nbẹ́pọ̀rẹ́. Yeye olóríire, dákun mọ́ jàmọ̀là tó fẹ́lẹ́, fi tọ́kì mọ́ fòsí kí mú yán ṣàwámà tó gbóná lọ́nà fún ẹ, àbàrà burúkú lẹ́nu oníbàjẹ́ ènìyàn. Tó oyin ṣe tán, oyin lọ́nù kókó igi ìran àwọn afẹ̀m̀bòjò wọ́n ń lọ sísà ebè tó kọ́lé sí ń jọ́sí. Mo lémi àjànàkú, mo fẹ́ mọ́ lọ lé bàbá mi tó bí mi lọ́mọ. Èmi lọ́mọ òṣòro fọkòkò ẹ̀gẹ́dẹ̀ àlùjẹ̀nú akéwì táyé ń wí lọ́wọ́. Agbọ́n olóko ni mí, bàbá tí ń sojú alábòsí kàṣàǹgbòà.